Kí n tó lọ sọ́dọ̀ Ebenezer, bàbá ni bàbá lọ́jọ́ kọjọ́. Eléyìí funfun kẹ́kẹ́ àmújàgbọ́n. Ọmọ káfọ̀ pa wá, káfàjẹ́ wa, káfọ̀ kètèkètè ọwọ́ wa kan délé ìṣẹ́rí. Ọmọlúlá àgbódèrè ni. Iwájú ọlọ́kàn á sí wọ́n, ẹ̀yìn ọlọ́kàn á ṣe jìgbà ìlẹ̀kẹ̀. Àárín ọlọ́kàn á pọ̀n yẹ́bẹ́ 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 lójó. Bàbá máa gbọ́rùn ṣògo. Pasagios Fámúyíwá ó tẹ́ fi sílẹ̀ òní bàjẹ́ lọ́lá Ẹlẹ́dùmarè ọba. Mo tún rántí àwọn jíṣẹ́ Ọlọ́run pàtàkì pàtàkì. Wọ́n lọ́lá wọlé máa ń lọ. Wọ́n ní kò séwu rárá rárá. Ọ̀yọ́ mo fìràn mọ́ jàre o, ọmọ ọ̀rọ̀ mọ́ ti lọ yẹ̀. Ọmọ jòkòjòkò òjò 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 pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. Bàbá mi Mustapha wòlíì tọ́lọ́run pè rán níṣẹ́ tó ṣe lógo. Ó fàṣẹ lé mi lórí. Ó lọ́la wọlé máa jẹun lọ. Ẹ ó máa jẹun lọ. Àwọn òjíṣẹ́ Ọlọ́run pàtàkì lápátẹ́ tó ń bẹ lẹ́yìn mi bí àbà. Most Reverend Apostle Adébóhùn, bàbá mi fásità. Àti senior mother in Israel Adébóhùn, Mama T4. Olúwatóyìn, tóbolúwa tó sìn, óbolúwa tóbi, óbolúwa tó yọ̀ sí, óbolúwa tì mí lẹ́yìn gidi gan. Mama T4, ó ní mo máa ń pè é. Wọ́n ń bẹ lẹ́yìn mi yàtọ̀ òtítọ́. Ẹ ṣé mo dúpẹ́ gidi. Bàbá mi Ṣọ́lá ń kẹ́. Bàbá aládùúrà gbogbo ẹ̀rí pátápátá ní Kòròdú. Ìkòròdú àga ọmọ ẹlẹ́ja ńlá. Alágẹmọ 16. Kékeré Ìjẹ̀bú owó ni. Ńlá Ìjẹ̀bú owó ni. Bàbá mi Ṣọ́lá ń kẹ́ ẹ ṣé. Ẹ kú àdúró mi. Tí bá lọ tí mo bá ń bọ̀. Máa rántí a ní fowó ṣe. A ní fowó ṣe bàbá. Bàbá mi a ní fowó ṣe. Àrìnà kò dojú àlá o bàbá gidi gan. Bàbá ọmọ Bùkọ́lá. Bàbá mọ́mí Ṣẹ́gun. Bàbá mọ́mí Bọ̀bọ̀. Bàbá Bídèmí. Bàbá Bùnmi. Bàbá Radé wálé.
Mr. Lyrics. Okay.
Mr. Lyrics mi bàbá. Ọkọ̀rọ̀ Olúwa Kẹ́mi. Bàbá Praise. Bàbá Títílayọ̀. Ó ń bẹ lẹ́yìn mi lójoojúmọ́.
Oh yes, sir.
Asúngbàgbé òní kan yìí. Gbogbo ẹni tó wà níbí. Látòrí onídùrù títí dé oníjìtá. Drum set lọ́wọ́ olówó. Àpàlà àpàlà wà lọ́wọ́ ọmọ mi sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Orí ò gbọ́dọ̀ fọ́.
Ó yá sọ pé ọba tá kò lè rọ̀ ló. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi lóye o. Má jọba lọ, Olúwa. Jọba lọ.
Má jọba lọ, Olúwa.
Jọba lọ.
Má jọba lọ, Olúwa.
Jọba lọ.
Má jọba lọ, Olúwa.
Má jọba lọ.
Má jọba lọ, Olúwa.
Ọba tèmi.
Ọba tá kò lè rọ̀ lóyè.
Yé.
Alágbára tá kò lè ṣẹ́gun ní.
Ìjọba rẹ̀ dùn mọ́ mi
yéye o. Má jọba lọ, Olúwa.